Mo kàn fẹ́ sáré advice Portable ni. Mi ò fẹ́ fi ọ̀rọ̀ yìí, mi fẹ́ fi ṣe Ọlọ́run tó bá yẹ kí mo mọ bí mo ṣe máa bá sọ̀rọ̀ private, n bá bá sọ̀rọ̀. But well, let me just advise you guys. Ibi tí èèyàn gbà gòkè, Ọlọ́run má jẹ́ kí ṣìṣe ṣìṣe mú ẹ, ò ní gbàgbé padà wálẹ̀, torí kò sẹ́ni tó máa bímọ tó máa gbàdúrà pé kọ́mọ go down lẹ́yìn ìgbà tó bá make ẹ̀ tán. Ó ní mo yẹ ṣe bá àdúrà yẹn fún ẹ. Let me just advise you to be careful. Kì í ṣe gbé èèyàn lèèyàn máa ń bá jà. Ẹlòmíín wà, ó nífẹ̀ẹ́, but reaction ẹ̀ nígbà tó bá rí ẹ ni pé kóun kọ́kọ́ jẹ́ kọ́kọ́ challenge lágbájá náà, kí n tiẹ̀ wo bó ṣe máa wà. At the end of it, á padà sọ fún ẹ pé à ń bá ẹ ṣeré ni, kí ló dẹ̀ le tó yẹn? You understand? Ìwà everybody yàtọ̀ síra wọn. When you are a leader, olórí ni ẹ, ó gbọ́dọ̀ ní knowledge láti bí wọ́n ṣe máa ń bá ọ̀pọ̀ èèyàn wùwà, bó ṣe lè bá ọ̀pọ̀ èèyàn ṣe. Ẹ tọ́lọ́run bá ti pè ní olórí, bó ṣe máa ń rí fún wọn nìyẹn. Let me tell you something. Àwọn Landmark tán wá sílé ẹ̀, lórí ọ̀rọ̀ Landmark yẹn mo fẹ́ sọ. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà, mo kọ́lé. Wọn mark ilé mi rí o. Nobody, kò sẹ́ni kankan tó mark ilé mi rí. But when they see you mature, you are a legend, you are a, they can just, bó ṣe wà yẹn, àwọn tó wá sílé yẹn, wọ́n kàn lè wo pé ẹ jẹ́ ká lọ mú lágbájá ṣeré, ẹ jẹ́ ká lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé rí, kò sí òṣìṣẹ́ ìjọba tí ò kì í yọ̀ sí yàn lọ́rùn. I want you to know, try láti lọ mọ bó ṣe ń deal pẹ̀lú àwọn civil servant. Ẹlòmíín kọ́ lè wá, kọ́ lè wo pé, ah, for example, ní bank, workers mi kọ́ lè wo pé, ah, bros, ah, mo dẹ̀ fẹ́ ṣe ní mi o, mo fẹ́ ṣe bó ti rí ẹ as regular customer, ah, mo dẹ̀ fẹ́ ṣe birthday lọ́la ò, kíní kan bí ó máa rí nǹkan kan. Ibi tó ní kálukú ti ń rí kọ́lọ́ má dínà bẹ́ẹ̀. Everybody ń wá opportunity ni. Both you, both me that I'm talking, everybody, gbogbo ayé ń wá opportunity ni. Landmark ti rí ilé ẹ̀ ń bẹ̀ yẹn lánàá, níjẹta, níjẹrin, for the past many years tó ti kọ́. Wọ́n mọ̀ pé wàá gba kìíní ìbọn, wọ́n ní interest nínú nǹkan tó wá tó fẹ́ gbà yẹn. Ẹ jẹ́ ká lọ bá lágbájá, ká lọ kí. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń gbé wá sórí social media. Tó bá yẹ pé gbogbo nǹkan lèèyàn máa ń gbé wá sórí social media ni, màá worst jù ẹ lọ. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń gbé wá sórí. Ọlọ́pàá ti park mọ́ mi rí. Actually, mọ́tò mi ò ní nọ́mbà, kò dẹ̀ ní náà nìyẹn, torí mo ti sanwó fáwọn kinní gan kán bá mi ṣe nọ́mbà àwọn road safety. Wọ́n ṣe, wọ́n kàn lọ náwó mi jẹ, wọ́n dẹ̀ yẹ kí n mọ̀ pé àwọn ti ná jẹ àwọn, so I don't care. But wọ́n kàn park mọ́ mi ni, wọ́n mọ̀ pé mọ́tò mi ni. Ìgbà tó máa rí mi, ẹnìkan dárúkọ, "Ah, Saheed Ire ni o, Saheed Ire ni o." Wọ́n ṣàwá farabalẹ̀ sọ̀kalẹ̀, wọ́n ṣe girigiri mọ́, wọ́n sọ̀kalẹ̀ pé, "Ah, Ire afa, ó tọ́jọ́ mẹ́ta, kinní kan fún repo sí mọ́tò wa." Ẹ mọ̀, wọ́n lépo sínú mọ́tò, wọ́n lọ ti wọn ni. But wọ́n kàn tún wò pé opportunity táwọn rí, wọ́n ṣe lọ, torí pé Ọlọ́run yàn wá sípò yẹn. Tọ́lọ́run ò bá yàn ẹ́ sípò yẹn, wọn ò lè lọ́dọ̀ ìyá aláta kọ́nà fẹ́ lọ gbowó epo, wọn ò lè lọ́dọ̀ àwọn tó ń ta rodo kọ́nà fẹ́ lọ gbowó epo. Bíi kán rí Ọ̀tẹ́dọ́lá, kán rí Dangote, kán rí anybody, opportunity tí civil servant ń lò nìyẹn láti gba nǹkan. Kò ní mínì tọ́lọ́pàá mi bá dá mi dúró lójú ọ̀nà pé, "Àbúrá Saheed, ẹja jẹun." Yes, nothing bad. Èèyàn ni now. Ó tún wá dúró sójú ọ̀nà, òrùn tún pa ọmọ ọlọ́mọ kan náà ni. Tó bá yẹ pé ẹ̀bẹ̀ kan mọ̀, àkọ́ bẹ gbogbo àwọn force táyìn ìgbà táwọn ọmọ bá fẹ́ ṣe protest, ẹ guide wọn ni, ẹ má against ẹ, because ìlú yìí ó jọ Ọlọ́run má jẹ́ kó lè mọ́ gbogbo wa. Ẹlẹ́mìí ló máa last. Mo gbaṣẹ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, 1.5 million. Mo gbà kan náà 4 million. Nígbà tí mo máa ṣiṣẹ́ yẹn tán, èmi gan mo wá wò pé ṣe ìṣèpáyé ń ṣe mí báyìí, because mo ti ná owó gain mi gan náà, mo tún wá ná táṣẹ́rẹ́ mọ́, because nǹkan tí mo bá lọ́jà kò mi expect ẹ̀. Mo wá wò pé tí etí méjì bá máa gbọ́ sí, wọ́n á gbọ́ pé mo gba contract báyìí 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 o. Gbọ̀gbà tí mo máa ṣe kinní ìtàn báyìí, ah, Ọlọ́run, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ọlọ́run má tú mi láṣìírí. You understand? Everybody wá opportunity ni. Irú Landmark yẹn, next time tán bá dé tí wàá pò post wọn sí social media ni, wọn ò ní take action. Wọn kàn wò pé à but tó ti cast àwọn ọmọ ọlọ́mọdé fẹ́ wá jí yọkàn fẹ́ wá gba nǹkan lọ́wọ́ ẹ̀ ní normal ìyẹn wà nù ayé. All understanding, all understanding ló lè lólé ayé ìpẹ́ o. Let me tell you something. Everybody should not abuse me. I know what I'm talking. If it is you, tó wáyé pé yín náà lẹ wà ní bóyá task force àbẹ́ anything, ọ̀nà àti jẹ yín náà lẹ máa wá kiri. Kò sẹ́ni kankan tó ń sáfù gọ́ọ̀mẹ̀ntì. Everybody is just find one or two way táwọn lè fi fìdí ọmọ nílé. Ojú tèmi fi rí nìyẹn. Landmark ti rí ẹ mẹ́rin ti pẹ́ náà. Kí ló kàn wọ́n? Kí ló ná wọn láti demolish ilé ẹ̀ ní time tó ṣẹ́ ń kọ́? Wọ́n rí ẹni àpọ́nlé ni ẹ, wọ́n respect. That is sign of respect pé Akàngbáwájú lágbájá kọjá jẹ́wọ́, ẹjọ́ máa kọ́lé ẹ̀já rí, ẹjá fi gbogbo yẹn lẹ̀. Ọjọ́ táwọn bá ní nǹkan, a lè yà síbẹ̀ káàkiri ẹni àpọ́nlé náà ni. That is what they do, that is what they do. So mo understand wọn dáadáa. Àwọn míì máa wálé mi náà, àwọn ọlọ́pàá mi wọ́n máa kọjá, Saheed Adékáwá kí ẹni o, ó ń lọ náà ní ìgboro lọ̀gá wà, ọmọ Ìgbòho ṣàkíní kan, kí lè rí fún wa? Wọn wá tọrọ bára, wọ́n wá yọ̀ sí ẹ lọ́rùn ni. Wọ́n rí ilé ẹlòmíín lẹ̀ tán gba wájú ilé ẹlòmíín kọjá tán dúró ń bẹ̀. So tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ síyàn, téèyàn wá ń tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ ń lé, aláyé, ó pọ́n ẹ lé ni, ẹ pọ́n ẹ lé ni, ó pọ́n ẹ lé ni. Portable, torí Ọlọ́run, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àlẹ́ òní gbabi tó gbà wá lọ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Má dẹ̀ máa disgrace obìnrin, má máa disgrace obìnrin mọ́ ní public. Èdè kò ní díẹ̀ o, ayé kò ní mú ẹ o. Woman have power without spiritual, let me call it spiritual. Obìnrin ní agbára gan bẹ́ẹ̀ ṣe ń wọ ẹ̀. Obìnrin mi lè wà, ó lè má lówó àti raṣọ sọ́rùn láti jẹun, bọ̀ ìṣẹ̀dá tó wà lára ẹ̀, tí ọkùnrin bá wá ìdùnnú ẹ̀, ó lè tibẹ̀ la o, ó lè tibẹ̀ jẹ́yàn forever. Tóbìnrin yẹn ọ̀dẹ̀ nímọ̀ pé ògo òun gan, ìdùnnú tóun dùn sí ọmọlàkejì yẹn lòun fi ń rágbèga. Kí n wá fẹ́ báyàwó mi wí sí báyìí, kí n wá bẹ̀rẹ̀ sí kí wọ́n máa bá wí, kí wọ́n máa ṣe kámẹ́rà fún, kí wọ́n post ẹ̀ online. Rubbish. It is what? It is rubbish. Wọ́n fẹ́ báyàwó ẹ̀ wí, bá wí secretly, jẹ́ kó tán síbẹ̀. Ṣọ́ra àwọn online adviser, àwọn online adviser, wọ́n máa ṣì í lọ́nà nígbà tó bá ń rí pain. My guy, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. I just came here to tell you that àwọn landmark tó wá sílé ẹ, wọ́n wá yọ̀ sí ẹ lọ́rùn ni, kó tó di pé ó di tọlọ́pàá. Táwọn ọlọ́pàá yẹn bá máa sọ̀rọ̀ ń sìn, ẹ máa rí pé àwọn náà ní reason tán fi kóra wọn wá. So ẹ dákun, ẹ jọ, ẹ mọ́tò ọmọ tẹ́ ẹ bá wa gbà, ẹ bá wa dá padà. Ọmọ yẹn kàn wá kí Portable ni. Àwọn tí wọ́n dẹ̀ gbé náà, wọ́n dẹ̀ ẹ bá wa fi wọ́n lẹ̀. Èmi bẹ̀ yín ni o. Ẹlẹ́ẹ̀kejì, Portable, lórí ọ̀rọ̀ Ọlámídé Bàdó àti Àṣàkẹ́, ó mọ̀ pé sometimes ọ̀gá àtọmọṣẹ́ lè máa play game. Ẹ mọ̀ pé mo máa ń sábà tẹnumọ́ kinní yẹn, èèyàn kì í dá sọ̀rọ̀ lọ́rọ̀ o. Ẹ máa wo ẹnu ọjọ́ 3 tí Sego àti MC Olúọmọ pàdé níbi burial ìyá Kwan K1. Kí náà ṣe? Àwọn kan dẹ̀ ń yọra blow tira wọn níta, wọ́n kíra wọn, ọ̀gá àtọmọṣẹ́ kíra wọn ní kí ọlá, ní kí ọlá, ní kí àpọ́nlé. Ẹ́ ní wọ́n kàn fẹ́ máa bá wọn dá sí, wọ́n fẹ́ kàn torí ẹ̀ fágbọ́n àwọn ọlọ́mọ tọmọ bí tọmọ ọpọlọ tó fi ń cash out, wọ́n fẹ́ máa dá sí nǹkan tí ó kàn ẹ́. Ọmọ ìyá mi, bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Ọlámídé Bàdó, ó lọ fún àwọn ẹni tó ju ni lọ, ó lè ju nínú ọ̀tọ̀lẹ́ tó máa bẹ́ẹ̀ pariwo, ọ̀tọ̀lẹ́ tó máa dì pẹ̀lú ẹ secretly tó nímọ̀ pé òun ló ń dì pẹ̀lú ẹ. Mo kàn wá fi fídíò ìpè ẹ ṣàkíyèsí ni o. You can just listen to it and even o lè bá mi jà gan, o lè bú mi náà, but mo kàn tí o bá fẹ́ kéèyàn ṣubú, máa advice èèyàn sometimes. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń dunnú pé wọ́n fẹ́ ba ọ́fíìsì Portable jẹ́, ayọ̀ kọ́ nìyẹn o. Òṣì kọ́ máa fi pọ̀ sí ni o. Ẹni tó ṣubú kó má yọ̀ o, àmì tó pa kàn lọ́la o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ gbogbo wa pátápátá. Ẹ máa jẹ yẹn lọ ná.